Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams ti fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn tó fẹ́ẹ́ darapọ̀ mọ́ 30 years anniversary tí wọ́n fẹ́ẹ́ ṣe fún ẹgbẹ́ OPC. Àwọn kan ní bóyá Olóyè Sunday Igbòho Òòṣà ní àwọn ọ̀rọ̀ kan tó jáde nínú fọ́nrán yìí ń bá wí, pàápàá nípa àwọn tí wọ́n fẹ́ẹ́ pè láti wáá bá wọn ṣe ayẹyẹ 30 ọdún ti anniversary tí wọ́n fẹ́ẹ́ ṣe. Ṣe é mọ̀ pé oríṣiríṣiì gbọ́nmi-sí-omi-ò-tó náà ló ti ṣẹlẹ̀ láàrin àwọn akọni méjì yìí, láàrin Ibà Gani Adams àti Sunday Igbòho Òòṣà, tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn wọn náà ni àwọn èèyàn gbàgbọ́ pé wọ́n fa gbọ́nmi-sí omi ò tó yìí, tó tiẹ̀ tún di pé ọ̀rọ̀ dé kóòtù ńgbà kan àti oríṣiríṣiì tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ni Ibà Gani Adams sọ nínú fọ́nrán yìí tí àwọn èèyàn fi ń rò pé Ìgbòho Òòṣà lọ̀rọ̀ ń bá wí? Ẹ gbọ́ ohun tí Ibà Gani Adams sọ nínú fọ́nrán yìí o, nípa bí àwọn kan ṣe lo ọmọ ẹgbẹ́ OPC ńgbà kan láti bà wọ́n jẹ́ àti oríṣiríṣiì tí ó so mọ́ 30 years anniversary tí wọ́n fẹ́ ṣe. Báwo lọ̀rọ̀ yìí ṣe kan Olóyè Ìgbòho Òòṣà? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Tí a bẹ̀rẹ̀ 30 years anniversary, àwọn kan sáré jáde sí pépà. Ẹ́ báwo ni orúkọ yẹn máa dá ṣe 30 years anniversary? Sáwọn nìkan kọ́ la dá tó ṣe 25 years anniversary ṣe bá wa ṣe ni. Lórí ẹ̀kọ́ pé gbogbo ọ̀nà kan kó gbogbo lẹ́yìn tẹ̀fẹ́ lè lọ́wọ́ kí pé gbogbo lẹ́yìn Yorùbá. Ẹni tí mi ò mọnú ẹ̀, ẹni tó pé owó wà nú ẹ̀, kí wọ́n á jọ kó wọn sínú hall papọ̀. Ibi tí mo fẹ́ pe àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, kí mú epo kí wọ́n á gbé wọnú aṣọ àwọn tó wọ aṣọ àlàwá. Orúkọ mi ló gbé wọn wá àti orúkọ àwọn èèyàn wa táwa ní ẹgbẹ́ yìí.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, lágbára.
àjọṣepọ̀ láti bí More than 15, 20 years. Ìwà pè é pọ̀ kájọṣe àlọ́lá kò lè possible. Tó bá ẹgbẹ́ rù yẹn máa wáyé, ìparí ìjà ti wáyé láti bí ọdún kan sẹ́yìn, àti yẹra wa wò, àti finú wọnú ara wa, àti búra bá ní dára wa. Ìyẹn ti wáyé bẹ́ẹ̀ bí ẹ̀gbọ́n náà OPC wọlé, ẹ̀gbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò wọlé. Ìpẹ́ o, afẹ́fẹ́ ayé ṣe papọ̀ torí ẹ ti di Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Yorùbá o. Ó bá mi ṣe táwọn ọ̀tá mi bá ti fún ẹ lówó, wàá máa bú mi. Ìwọ tó bú mi tó ti kóṣù 3 tó wá ní kẹ̀mí àti iwájú ọ̀ṣà anniversary papọ̀. Níbo ló ti ń yúrú ẹ̀? Nígbà rẹ̀ ni wọ́n ní ókè o, ẹ lọ fún ọ lẹ́sìn wípé o. Ẹ lọ fún ọ lẹ́sìn o. Àdí ẹnì kankan lọ́wọ́ o. Ògo OPC ló tàn káàkiri àgbáyé. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe tiẹ̀, kó lọ ṣe tiẹ̀ lọ́dọ̀ yìí.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, lágbára.
lágbára. 30 years anniversary. You have your money, go and organize your own event. Ká celebrate ìṣẹ̀dá ẹgbẹ́ yìí. Ká lè celebrate Oòduà àfẹ̀wọ̀n nífẹ̀ẹ́. Bàbá tó bá lọ́jà tó ṣẹ́gun náà, tó bọ̀rùjà tó ṣẹ́gun ògbó tágbàdá lójú omi. Bàbá tó ní ẹgbẹ́ yìí nínú ẹ̀mí, ká celebrate ẹ̀ fún 30 years. So every person tó pèrè ẹlẹ́gbẹ́ OPC, they have the prerogative láti celebrate it ní on the 29. Tiwa àwa ń ṣe yìí o. Ìjọba ìjọba máa lọ sí media tó máa pa ọ̀rọ̀ àti gbogbo wọn yẹn.
Kò sóhun tó dàbí kí ìfẹ́ wà. Ìyẹn gangan ló lè jẹ́ kí gbogbo ìjà fẹ́tọ̀ọ́, ìjà fúnlẹ̀ Yorùbá láàrin àwọn akọni ilẹ̀ Yorùbá yìí kó di ohun tí ó ṣe é mú yangàn tàbí kó yọrí sí rere, nítorí bí apá kan bá ń jà fún ẹ̀tọ́ Yorùbá, tápá kejì náà ń jà fún ẹ̀tọ́ Yorùbá, tó wá dàbí ẹni wípé kò sí ìfẹ́ láàrin àwọn méjèèjì àbí kò sí ìfọwọ́sowọ́pọ̀, Kò mà sígbà tí ọ̀tá ò ní wọ ilẹ̀ Yorùbá o, nítorí pé bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ ògiri. So kò sí bí ògiri lápá méjèèjì bá ṣe lè dáa tó, tí ò bá ti tó bá ti jẹ́ pé ibì kan ti là ń bẹ̀, ó di dandan kí aláǹgbá wọbẹ̀. Òun ló fi ṣe pàtàkì kí ìfọwọ́sowọ́pọ̀ àtìfẹ́ tó dáa kó wà láàrin àwọn akọni méjì ajàfẹ́tọ̀ọ́ ńlẹ̀ Yorùbá yìí. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ̀yin èèyàn wa, pẹ̀lú gbogbo tẹ́ ẹ gbọ́nú fọ́nrán yìí látẹnu ààrẹ? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.